Hello, hello, hello. Happy new month to you all. I wish you that this December, every of good things, blessed one that God have bestowed on this December shall be yours. Thank you for surprising us. Thank you for being with us. Thank you for following us. Thank you for your comments, your likes. Thank you for everything. We appreciate you. Thank you. And I pray that God surprises and blesses you with every of your heart desires. May God never stop surprising you. Happy December. Thank you. See, I'll see you. Let's enjoy Olori Faramade, Abike Jagaban together. Happy December.
Wọn mọ́ Ọlọ́run ò ní fàwa ṣe nǹkan lórí Facebook. Táyé yìí ó wà bàjẹ́ sórí Facebook. Ká má rí ìwọ ni o, kò ń ṣe nǹkan tó dáa o. Ọdún tó ti ń bọ̀, new year, new resolution. All I want is money, money, money. I don't care what people say about me. Go come me, come me, come me. Ọlọ́lá bìkẹ́ máa ń lò gan gan gan. Ẹ̀sìn máa ń sílẹ̀ ẹ̀ kàn wá. Wọ́n ti gé tí yẹn lọ, ọjọ́ ti pẹ́. Àròyé níṣẹ́ ìbáka, ìgé kíké níṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ pè wá sórí aago kẹ́ wá bá wa raṣọ. Ọdún ti dé o. Ẹ wò ilé tó wà lára lálẹ́ tó wọn wà láì fáìn. Ẹ jẹ́ n fi wọ̀nyí. Let me show you. Ó fine. Ó jẹ́ ṣọ́ọ̀ṣì bọ́dún bá ti dé. These are very lovely fabrics. Maybe you don't know. Very lovely. More like jacquard. Very quality. Can you see? It's like silk jacquard. Really nice. Some part of it is foil. It's really nice. Beautiful silk. You know. Can you see? Very lovely. So that's the style. Simple and elegant. And I have them in different, different colors. I've got them in colors. I think my phone went dark. Hold on. Hold on. Oh, I don't know. I hope I'm bright enough. Anytime tí bá ti tán kámẹ́rà yẹn padà. Àwọn aṣọ tẹ́lẹ̀ wọ̀ lọ ṣọ́ọ̀ṣì láti lọ fi ṣèdúpẹ́, láti wọ̀ lọ fún Sunday wash night. Ẹ̀yin tẹ́ wọ́n lọ fún wash night ni, ẹ pè wá kẹ́ wá bá wa raṣọ. Àti gé Àbíkẹ́ létí lọ. Ah, do I need the light today? I'm not even used to this light now. For the brightness of our fabric. We want to do the thing justice. Bright, you say? Orlando Moba, how are you? How you doing, bro? Báwo ni nǹkan? Àlá ló ń gbé kaná bọ́rù anybody o. Ẹ má gbàgbé gbogbo kíní charity wa o. Ẹ tí ẹ rí pé charity yẹn gangan. Kí ló ń bá wọn jà? Ìlara, ìlara. Kí ló ń yá wọn ní wèrè? Ìlara, ìlara. Ẹni robi sáwa, wọn ò ní jèrè o, wọn ò ní jèrè nílẹ̀ yìí. Ń bárí ń bára ni wọ́n máa ṣe kú, wọ́n á ṣerú ayé fújì. Ìgbà bára ni wọ́n máa wọ̀. Mo ní bábá fàpò méjìlá ṣòwò, wọn ò ní rèrè ọjà jẹ́ o. Èèyàn tó róbi sáwà, wọn ò ní jèrè o.
Wọn ò ní kú, wọn ò ní rùn, wọn ò ní wọ́n lè dókítà nígbà kankan, wá dà lé wọn lórí iṣẹ́ ẹbí wọn máa dà lé wọn lórí. 2024, let's make it money making year again. Wàláì, mo dúpẹ́ lọ́wọ́ 2023. Yeah. Mo dúpẹ́ lọ́wọ́ 2023. It's not perfect anywhere. Wọ́n wá ní nínú òfin nínú ọ̀la wọn lọ́mọ pàǹdọ̀rọ̀ má dàgbà nínú bó ṣe lè yẹn. Àrètiwá ṣe Olúwa ṣeun. Ẹni tó bá mọ oore ṣe kó máa ṣe, ẹni tó bá mọ̀ọ́kà náà ṣe kó máa ṣe. Àmọ́ lọ́jọ́ kan oore àpò lóore ìkà pẹ́ ní ṣèkà o. Oore ló pé o, ẹ máa ṣèkà, ẹ ṣe rere. Oore ló pé o, ẹ máa ṣèkà, ẹ ṣe rere. Oore ló pé o. Ẹ gbọ́dọ̀ torí aṣièrè abárámúore jẹ́ kíyàn sọ pé Olúwa ò ní ìṣòro mú. Gbogbo èèyàn kọ́ ló máa rí bẹ́ẹ̀. Lórí kan ní àwọn tó mọ̀ ọ́n mọ̀, ẹni tó sì mọ̀ náà ó kùn wọn kọ́ lọ́wọ́n ọba nínú kan wáyé. This is another color of that dress. Let me show you. I'm just going to show you. Pa, pa, pa. Look at this one. Ọwọ́ ẹ̀rí, ọwọ́ ẹ̀ méjèèjì on the side. See how nice it is. I'm going to be using my hanger today because I don't have that much time to be taking it off lálóńpé and be wearing. Ẹ wo ṣe fine. This is the sleeve. Wọ́n sun ní apá ẹ̀ lélẹ̀. Wọ́n sun léjìká. So that's the shoulder. And it's a long maxi dress. Lovely. And we have them in sizes. Eh? Àti ṣòwò aṣọ yìí náà ọjọ́ ti pẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ ká jẹ gbárùn. Ọjọ́ ti pẹ́. Á òwò aṣọ yìí ó kéré kò kéré àti lọ ọdún 12 ń di ẹ̀ wà láìtàláì láti 2010. Láti 2010. Láti kéréje kéréje kéréje. So ẹ mọ́ fojú di wá díẹ̀ o. That's the green color. It's really nice. Bá a ṣe ń lọ sí ọdún 2024 yìí, ẹ jẹ́ ká lọ kọ new year, new resolution. Tá a bá rí nǹkan kan tó ń ṣe tó ò pé ẹ jáwọ́ díẹ̀, ẹ jáwọ́ nú àpọ̀n tí ó yọ̀. Àjẹ́bẹ̀ gbogbo ọ̀run ṣe máa fi ọdọọdún ọdọọdún tó máa máa renew ẹ̀sìn ẹlẹ́yà àdójútì ẹ ìpayín keke àwọn ọ̀tá ayé wa. Ọlọ́run ò ní ṣe títí wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Oore ló pé, àmọ́ síbẹ̀ náà ẹ ṣóore ṣe. Ọdún 2024, ẹ lọ mọ nǹkan tẹ́ fẹ́. Gbogbo oore kọ́ nìyàn máa ń ṣe. Ṣé wọn tó lè ṣe kó gbójú ẹ kúrò ńbẹ̀, má tẹ̀rálẹ̀ tẹ́rẹ́tẹ́rẹ́ péyàn kan ó ṣe lóore kò lè ṣe ẹ̀ńkà tútú ẹ̀ dànù. Ṣe wọn tó lè ṣe ní tiẹ̀, kó gbójú kúrò. Bọ́n bá wá ṣe kinní, ó wá kù wọ́n kọ lọ́hùn. Tọ́ bá fi bí sú ẹ, ó kù wọ́n ó kú Ọlọ́run. This is another very pretty one. Very beautiful. Ẹ máa pè wá èyí tẹ́ bá ti like ń bẹ̀. Kó bá jẹ́ aṣọ summer ni, tẹ́ bá rà á lẹ́ summer ń sìn ẹ̀ ní winter. Ṣé iye tẹ́ máa rà ní kinní lẹ́ tún máa rà? Ẹ rọra kó síbì kan ni. Ẹ rọra máa jọlẹ̀ ẹ lọ. Ewé lè náà bó ṣe fine. Look at the sleeve. Sleeve eléyìí. That's the sleeve. Ó máa fall ni. Bye. It's really pretty. We have the fabric in different colors. Captivating colors new. Kò ń ṣe ṣá o. It's a beautiful, bright color. Bóyá ẹ fẹ́ lọ sẹ́kọ̀ọ́ ní o, ó ní bó bá ní all party gan wà láì wá wọ̀. Wàá swag inú ẹ̀ dáadáa. Tí kinní kan ò ní ṣe. Tó bá ti mọ òpó nǹkan tó máa tò mọ́, tó lo nice jewelry tó dọ́ṣọ̀. Kó dúró déédéé. Kínú ẹ mọ́, tọ́wọ́ ẹ mọ́. Akọ́ máa rí pé wọ́n ń ṣìrìwò ẹni pẹ̀lú luck. Wọ́n ní go dey follow you. Ọlọ́run.
Money making year wa nìyẹn. Ó tún ń bọ̀, ó tún ń bọ̀. We also have it in green color. Okay, mo ti show green. That's another yellow. Tí ọwọ́ títí ọwọ́ ilé tún yàtọ̀. This is free, really nice. For tall people, ó kàn máa fall lẹ́gbẹ̀gbẹ́ ni. In fact, I've got this dress in two, ṣé two colors kan ni mo ní bẹ́ẹ̀ ni. Very pretty o. Very, very pretty. So very pretty. Woohoo! No dey care wetin people dey talk. We are doing 30% off on most of them. This is another one. Very beautiful as well. Tí winter bá tún ti lọ, a tún ti padà, tún bẹ̀rẹ̀ sí ní ṣe fashion wa. So this is pretty, nice, elegant. It's a blue with a touch of gold trimmings láàrin. Really nice, simple as well. It has a scarf, and if you don't want scarf, you can wear your hair down. It's not everyone that scarf fits. Àbí ló mọ scarf wé bí àwa báyìí. Tí má ti wé bí àwa ń lọ ní gbogbo ẹ̀ lọ́lọ́run fi kẹ́ wa. Tó bá dẹ̀ wá ká wọ wig, àwọn wig gidi, wig tí wọ́n fi ń tọrọ wig, ìyáláyà wig, ibú wig, ẹ gbàgbé, ó kúnlé. Tó bá ń wà ká ṣe ní wig lẹ́yìn. We also have it in blue color. That's the blue color. That's the blue color. You may not get to see the beauty of the dresses until you have one of them. It's flowery, it's beautiful. You see? Kò síbi tó bá wọlé tí wọn ò ní rí lára ẹ̀ because ó dọ́ṣọ̀, ó quality. I have them in different colors. We have run out of stock for the black one and the brown. We used to have chocolate brown. Ó dà pa máa níyẹn ní ṣọ́ọ̀pù l'Ékòó. So if you want the brown ọ̀fẹ́, ẹ sọ fún wa. A lè check yẹn fún yín l'Ékòó. So call us. Eléyìí náà. Dáradára. Ẹ mọ nǹkan tẹ́ fẹ́ lọ́dún 2024, ẹ lọ kọ́lẹ̀. Àwọn olórin kan ní báyìí kọ́ ni yóò máa rí lọ. Má bá òtòṣì ẹ̀dá tò. Bó bá lọ́rẹ̀ẹ́ ìmíì tí ò bá da fún tó ẹ, ìlara máa pọ̀ jù. Ìlara pọ̀ jù. Bọ́wọ́ ẹ bá ń rókè, tó bá lẹ́yìn ẹlòmíì wà tó bá wà ráùndì ẹ, ìlara ò ní jẹ́ kán gbádùn. Tó bá ti rí pé ọlọ́rẹ̀ẹ́ kan tẹ́ pé kò fi taratara dáa fún ọ, ṣe wọn tó lè ṣe ni má sùn mọ́ wọn ju o. Inú gbogbo wọn kọ́ ló máa ń da, inú wọn ò kí ń da o. This is very pretty, very, very beautiful. Ó ti yé yín. This is brocade turkey dẹ̀ ni, kò ń ṣe regular. Ẹ ti rí 3D ni, 3D brocade. It's so very pretty. I hope my phone is doing justice to it anyway. Can you see? It's very pretty, and they are all on reduction now. Some are 70, some are 50, some are 30, depending on what you want. So call us. Call us. This one has a scarf too. They are all free maxi dresses, very lovely. Okay, and this is, that's the last one of this one. Ah, Nemo.
You know, usually when we make dresses like that, we make 12, we make 6.
Ìwọ dé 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 dé.
Oh no. And make your do. This is really nice too. It's casual though. Casual for summer, but pretty casual. There are casuals and there are casuals. All these African print designs are really nice and unique. You know, it's actually a short dress, but longer at the back. Can you see? That's the front and that's the back. It's a bit longer just there. And it's so pretty. Can you see? When you fẹ́ lọ fún shopping ni o, o bá ti wọ trainers ẹ̀. And right now we are doing sales on all of them. All of them. Àsìkò wà táwọn èèyàn máa ń ra aṣọ summer pamọ́, wàá kọ̀ rárá gbogbo ẹ̀, wàá kó wọn pamọ́ sílé ni. So call us. If there's anyone you love there, just call me. Ẹ̀yin tẹ́ bá wa ra wọn bá ṣe kọ́kọ́ kó wọn dé, tó bá tún di summer, a tún lè yí volume ẹ̀ lọ sókè. We are going to be open to a lot of things come January. I'm going to be taking a whole lot of advertisements. So to those of you that has been calling me, "AJ, why are you not doing adverts?" I told you I've been quiet for a reason, not because of anything. When I'm too busy on the other side and you expect me to post for you, to talk about it once in a while, and I don't get to do that, you will not be happy. But the project is about to be finally delivered. All the projects that were occupying my time, engaging me, well, I'm gonna deliver some of them come end of this month by the special grace of God. We'll celebrate our achievement and then we'll move to the next one. This is very pretty. This is actually the back. Yeah, so they're saying there. That's the back of the dress. Ìyẹn lè tí mo mú dání yìí, very pretty fabric. See? The fabric is lovely, lovely. So this is the back actually, and this is the front. That's how it's going to be. This is the front. So it has like a cow cape neck, and that's the back. The effect is, that's a lovely dress. Very pretty. Very, very pretty. We make ready to wear. Most of our laces are in our store. Èkó nìyẹn wà, Naija. Àfi àwọn ready to wear laces, ìró and bùbá tá a máa ń rán, àwọn yẹn ló wà níbí báyìí. So call us, patronize us. Ẹ mọ́ hesitate láti pè wá pé kí làwa ń tà, ibi làwa ti ń jẹun, àwa ò gbé gbà bára o. Ọlọ́run jọ má bà wá láyé jẹ́. Ọlọ́run, àwọn ọ̀tá ayé wa náà ní káyé wọn máa bàjẹ́, kẹ́ máa renew ìbàjẹ́ ilé ayé wọn lórí gbogbo nǹkan ní wọn, káwa sì mọ dúpẹ́, ká mọ yọ̀. Yẹ́rì, this is another one, really nice. This one has a, ẹ lè sún sókè ń bí báyìí, kẹsùn kẹsùn dáadáa. Tí summer bá dé, gbogbo àwọn ilé la máa gbé padà sókè, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ tí summer bá ti wọlé tán, a máa dá padà sí normal price. We are only clearing them off because it is winter and we want to free space for new things to come in. So that's it. Ẹ máa sún lẹ́gbẹ̀ẹ́ báyìí, tó bá wù yẹn lè sún. You wear your trainers with it. It's like a three-quarter dress. This is for the one I'm holding is a size from size 14, 16, 18, 20. Is a one size big. You can see. Ó máa better kó big á fall. That's what, and you can put your phones here. That's actually a pocket. Ó fine dáadáa. Casual. Ẹ wọ white trainers yín sí, any color of your trainers. African baby, baby girl for life. Wọ́n máa wọn yẹrí tó dọ́ṣọ̀ dáadáa, tó jiná náà, àwọn góòlù yín, ẹ gbé sí, ẹ fi ṣe wọlé. Ẹ fi ṣe wọlé mi ò wálẹ̀. Látàyè Genesis. Ẹ pè wá sórí aago, ẹ screenshot èyí tẹ́ bá fẹ́, kẹ́ send ẹ̀ sí mi, kẹ́ fi béèrè price. Aláwọn casuals, Rẹpẹtẹ lọ́lọ́kan òjọ̀kan. Do I have this in? Oh, I think I have this in Caribbean dress. This is very pretty as well. Very pretty. Ṣé mo yàn láti mọ̀ combine? Ẹ lo wig gidi. Ẹ set ẹ̀ síbi tó yẹ. Ẹ máa rọ́jú, ẹ bá máa ra wig rẹ̀ tó ṣe kíní tó ṣe ṣàn. Ẹ set ẹ̀ síbi tó wà pa. Look at that. This is pretty. Sorry. It's a lovely V-neck. Can you see the neck? That's the neck. And this goes all the way down. It's really pretty. That's the neck. You can see. Wọ́n wá là nísàlẹ̀ towards the end. You see? So it's just going to be free on you. And it also has a belt in case you want to style it to fit it like this and free the other part. This style is always in vogue. Kò lè kúrò láyéláyé ṣẹ́rí. Tó bá wù yín kẹ́ fi belt sí, ẹ fi sí. Wọ́n bá nǹkan díẹ̀díẹ̀ tẹ́ bá ń ṣe, ẹ tẹra mọ́, kẹ́ má bàa jẹun ọ̀tá, kẹ́ má bàa tọrọ jẹ, kẹ́ má bàa máa dáwọ́ bànújẹ́ fún yín kiri. Ẹ tẹra mọ́, ẹ má wo nǹkan ẹ lágbájá kan ń sọ, ẹ má sọ̀rọ̀ ayín dẹni yẹ̀yẹ̀. There's dignity inú wọn bá nǹkan kan tíyàn bá ń ṣe. That's it. So pretty, and the fabric is wow, pretty. So that's it for that one. It's a V-neck, really nice. Bó bá ti di summer báyìí, a dá padà sórí ọwọ́ yẹn nù. A padà sórí ọ̀tọ̀. A tún padà sórí ọ̀tọ̀ style down. Ìyẹn máa ra àwọn aṣọ summer pamọ́ gbà mí. Ẹ lè fẹ́ lọ lé, ẹ lè fẹ́ lọ Nàìjíríà, ẹ lè fẹ́ lọ garden party níbí báyìí. Ẹ kò rọra wọ ni. Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n? Ọ̀bùwà bùwà kò lè tún wá. Ìpàtẹ ọ̀hún kò ṣe lásán. Èbúté bùwà yẹ̀yẹ́ yín o. Èbúté bùwà yẹ̀yẹ́ yín o. Èbúté bùwà yẹ̀yẹ́ yín o. Ìpàtẹ yín kò ṣe lásán o. Èbúté yín bùwà yẹ̀yẹ́ yín o. Ọmọ àṣà kúnlékúnlé. We have to clear some of our old stocks for the new ones to come in. That's another pretty one. Can you see? Can you see this? Can you see this? Bó jẹ́ church ló fẹ́ lọ tó ti lo makeup, tó lo jewelry tó sure. Sherry, can you see that? That's really pretty and matured. Just send me a screenshot of whatever you like. This is elegant, it's pretty. That's the hand. Ó ṣe máa fall nìyẹn. Ẹ show some love kẹ́. Alájà dùn ní àwàyè. Oríyọmí. Ṣé wàá pa eyín tèmi? Ẹ jẹ́ ká keep a tranquil and very serene cyber environment come year 2024. We want to be spreading love. Wàláì. Kò sígbà típà ò ní poníkà. Ẹ kàn ń kánjú ni. Ọ̀bọ ni ó para ẹ. Wọn ò lè pọ́bọ́. A ò lè pọ́bọ́. Ọ̀bọ ni ó pa. Ọ̀bọ ni ó para ẹ. Ẹ rántí orin mi yẹn. Oh, I have this lovely aṣọ yẹn dá o. Mo wà in love pẹ̀lú ẹ̀. La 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 la. La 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 la. What is this one? Ah, summer. Oh, this is nice. This is pretty as well. These are all summer, summer, summer. And àwọn ẹlòmíì náà bí yóò summer náà nínú ilé, bí party bá wà lẹ́yìn winter, jacket ló máa jẹ. Look at that Caribbean dress. Look. That's the hand. That's the neck. This is a pretty Caribbean dress. Sherry.
That's so pretty. It's a Caribbean dress. Only. So pretty. That's the bottom of it. I'm sure you can see it. And that's the neck. It's very nice. Ẹ kọ screenshot kẹ́ send to me because iye tẹ́ máa rà á sì kọ́ lẹ́ máa rà tí summer bá ti dé. This is not a joke. À ń sinmi rí ní when it comes to designing. Ah, wàhálà àlè kó gbá wọlé tí Jésù máa fi dé. Àfi tó wò yìí bá pọ̀ sí wa, àfi láwọn ọmọ lọ́wọ́ pẹ̀ yẹn máa handle ẹ̀. Ìyá yín fẹ́ lọ handle federal. Wàláì. Restocking yẹn ò lè sú wa. Irun kan sì kọ́ là ń ṣe jẹun o. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ o. Ẹ́ bọ́wọ́ ẹ bá ti mọ́tò bá tèèyàn jẹ́, ayé ẹ láti máa dùn ni. Ó láti àwọn ọ̀tá láti máa wò ẹ́ kọ́ máa bú sẹ́kún pé ha. And this one has a belt, so you can actually fit it here as well. The yellow one that I just showed you, the Caribbean dress, is pretty. Thank you for sharing, everyone. I greet you all as you join. Happy new month to you. Mo sọ fún yín, mo ní máa padà wálé nípa máa wá ṣe clearance sales. Christmas discount sales. Ìyẹn ló bẹ̀ mí. Ìṣe máa rówó